Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbami ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ̀yin mo ní bá sọ̀rọ̀, ẹ̀yin abiyamọ tòótọ́ ni mo ní bá sọ̀rọ̀, torí tí mo yẹ jáde o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú fún mi o. Ìyábọ̀ Òjó, bóyá ń lọ tó ń bọ̀, ọ̀nà òní dímọ̀ ẹ o. Ayé ò ní gbọmọ lọ́wọ́ ẹ. Ìyábọ̀ Òjó, jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Mo mọ̀ pé ó máa ń sọ òótọ́ ló máa ń sọ. Ayé ò dẹ̀ ní gba pọ́lọ́ ẹ o. Ẹ jọ̀ọ́ torí.
Not fine. You don't get yansh, you don't get breast. You don't go there this film. Yes. And I remember crying. A lot of times I'll cry, break down, get into the bathroom, be crying. I remember the Yoruba movie. Now, after I Need to Know. I said I was the lead character. I was paid well. So I went
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Àtútù dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Lágbo Òṣèré. Níbí la ó ti máa gbé àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn gbajúgbajà òṣèré gbajúmọ̀ láwùjọ, àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ wípé igba ojú ló mọ̀ wọ́n, ṣùgbọ́n àwọn kò láǹfààní láti mọ igba ojú tó mọ̀ wọ́n yìí la fi ń pè wọ́n ní gbajúmọ̀. Ọ̀rọ̀ wọn la ó máa gbé yẹ̀wò lórí ètò yìí. Kì í ṣe pé a kàn ń gbé ọ̀rọ̀ wọn yẹ̀wò lásán, bí kò ṣe láti rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú nípasẹ̀ ìgbésẹ̀ ayé wọn. Ẹ wò ó, lónìí a ṣe bẹ́ẹ̀, a tún fún yín láwọn ìròyìn tuntun tó ti jẹyọ lágbo ti àwọn òṣèré. Ọ̀rọ̀ ikú Mohbad, ẹ ti mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti sọ̀rọ̀ rẹ̀, wọ́n ti fi igi gun lápá ibi tí wọ́n bá iṣẹ́ dé ni wọ́n ti sọ àwọn prime suspect márùn-ún tí wọ́n fi ojú sí lára wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn torí suspect ṣì ni wọ́n. Ilé ẹjọ́ ò tí ì dá wọn lẹ́bi wípé lótìtọ́ àti lódodo àwọn ló ṣekú pa ẹni tí ó jẹ́ olóògbé olórin tàkasúfèé yìí. Ẹnìkan tó wá pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ yìí, ọ̀rọ̀ wá dálé lórí báyìí ló jẹ́ kí àwọn èèyàn kan tún gbaná bòmíràn yọ lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Òun ló wá di pé ariwo ń yọ lọ́tún, ariwo ń yọ lọ́sì wípé ah, èyí ǹjẹ́ ó ṣeé ṣe kí arákùnrin yìí Ibrahim Owódùnní kó lọ́wọ́ sí ikú Mohbad? Gbogbo àwọn kan wọ̀nyí, kí ni ìyá rẹ̀ gan sọ lórí ọ̀rọ̀ yìí? Ìyàwó Mohbad ó padà sọ̀rọ̀ sókè o, ó sọ̀rọ̀ bí gbogbo ọ̀rọ̀ ṣe rí lọ́jọ́ àìkú Sunday tí Mohbad lọ sí show kan. Ìyàwó Mohbad ó ṣàlàyé gbogbo ẹlẹ́gbọ́n láǹfààní lẹ́ẹ̀fi àǹfààní gbọ́ láàárín ní dédé àsìkò tí a wà yìí. Bákan náà, lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé, kí ló ṣẹlẹ̀ nípa ti Fúnkẹ́ Akíndélé? Ó dáa ká máa ṣe ìrànlọ́wọ́ fúnra wa. Bí o bá ràn mí lọ́wọ́, ìyẹn ò ní pé kó má débi tó yẹ kó dé lókè erùpẹ̀. Helping others will not limit your success in life ló dífá fún ọ̀rọ̀ tí Fúnkẹ́ Akíndélé sọ nípa ìgbésí ayé ẹ̀ bó ṣe ń bọ̀. Ó ní nígbà kan wọ́n bu ẹnu àtẹ́ lòun, òun ò fine, òun ò ní ẹ̀yìn, òun ò ní bákà, òun ò ní Chelsea, ló jẹ́ kí wọ́n máa ṣe àǹfààní láti lò ó ní bí àwọn oríṣiríṣi sinimá àgbéléwò. Ṣùgbọ́n báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àwọn owó gan ni wọ́n ràn lọ́wọ́ nínú ìtàn ìgbésí ayé rẹ̀ lágbo tí àwọn òṣèré? Gbogbo àwọn kan wọ̀nyí lè máa láǹfààní láti gbọ́ lé ní ìyẹn àwọn àgbà méjì. Mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ láyé, àmúdáwọn lóhùn. Àwọn kan wò mí ṣoṣù, wọ́n pè mí ní Fẹlẹ́ mọ́ ní ìtẹnu bàbá bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Mo ti dídé o gẹ́gẹ́ bí ìṣe mi, màá pàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awakọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí. Ẹ lè ká bọ́ sí ojú agbami ètò ní dédé àkókò tí a wà yìí ká tó tẹnubọ̀ ọ̀rọ̀ Dáadáa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀ fún yín. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá, àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ lórí ètò Lágbo Òṣèré. Ó yá, èyí tí mo sọ pé mo fẹ́ fún yín ṣáájú òun ní alágbára méjì. Ẹ mọ̀ pé tá alágbára méjì bá ń jà, koríko bẹ̀ láwọn aforíko, ìyẹn tí irin méjì bá ń jà. Lọ́wọ́ yìí, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ìjà láàrin ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Amaju Pinnick, àti olórin tàkásùfè tó gbajúgbajà dáadáa David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido. Ìjà yìí ó mà tútù gbọ̀nà àrà ọ̀tún, ó tútù gbàyọ ní dédé àsìkò tá a wà yìí. Báwo ló ṣe jẹ́ tí wọ́n fi fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ ní dédé àsìkò tí a wà yìí. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbo ní ká ti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn àbí ohun tó ní ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ nínú agbo òṣèré. Mo sọ fún yín ṣáájú wípé tó bá ń ṣe ìrànlọ́wọ́ fún ọmọlàkejì rẹ, ó ṣeé ṣe kó má jẹ́ ẹni tó ṣe ìrànlọ́wọ́ yìí fún ló máa ṣe kíni, ló máa padà sọ fún ẹ. Ó lè jẹ́ lòmíì tí ò rọkàn sí wípé ẹni yìí ló lè ṣoore fún mi lókè erùpẹ̀, ó lè jẹ́ òun ló máa padà ṣe ọ́ lóore níbi iṣẹ́ tó bá yàn láàyò àbí nídìí nǹkan kan tó mọ̀ wípé ó ṣe, tó dẹ̀ mọ̀ wípé èrè ibẹ̀ kò ṣe fún ìwọ nìkan, ó lè jẹ́ fún gbogbo àwọn èèyàn tẹ́jọ́ kóra yín jọpọ̀ sí agbo yìí. Ló dífá fún ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé. Ẹ mọ̀ dáadáa Fúnkẹ́ Akíndélé. Tá a máa ń sọ̀rọ̀ nípa gbajúgbajà àwọn tí ń gbé sinimá jáde, filmmaker, actress lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lámìlaka dáadáa, Fúnkẹ́ Akíndélé ò ṣe fọwọ́ rọ́ dànù sẹ́yìn. Òun ló wá ṣe àǹfààní láti ní gbólóhùn pẹ̀lú ẹnìkan tó gbajúgbajà dáadáa, alágbóhùn sí afẹ́fẹ́ náà lòun náà, Tókẹ́ Mákinwá. Ó bá ní gbólóhùn, ó bá ṣe ìfọ̀rọ̀wérọ̀. Níbẹ̀ ló ti mẹ́nuba bí àwọn èèyàn ṣe ṣe ìrànlọ́wọ́ fún. Ẹ rántí ọ̀rọ̀ ikú Mohbad, bí Ìyábọ̀ Òjó bó ṣe ń lọ lọ́tún, bó ṣe ń lọ lọ́sì, tó ń pariwo ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo. Wọn àṣé arábìnrin yìí ó ti ń bá ìrànlọ́wọ́ yìí bọ̀ ọjọ́ ti pẹ́. Òun ló dífá fún bí Fúnkẹ́ Akíndélé ṣe mẹ́nuba ọ̀rọ̀ rẹ̀ àti gbajúgbajà obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Síkírátù Síndodo, bí wọ́n ṣe ṣe ìrànlọ́wọ́ fún lágbo òṣèré. Ní eléyìí ló tún wá mú mi rántí wípé gbogbo àwa tá a ń bẹ ní agbo òṣèré, ẹ dákun, gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin directors, ẹ̀yin producer, gbogbo ẹ jọ̀ọ́, ó ní àwọn kankan tí ò yẹ ká máa bá lọ́wọ́ wa. Gẹ́gẹ́ bí Fúnkẹ́ Akíndélé ti ṣe sọ, ó ní nígbà náà wọ́n sọ pé òun fine, ojú òun ò pawó, òun pé òun ò ní bákà, òun ò ní has, òun ò tún ní iwájú tó lè ẹgbẹ́. Torí ìdí náà wọ́n wá fi eléyìí, wọ́n fi fún òun ní role kéékèèké ju àwọn èèyàn tí wọ́n ní irúfẹ́ nǹkan wọ̀nyí. Gbogbo ibẹ̀ ni wọ́n kọ́ àwọn eléyìí sí, ṣùgbọ́n òun tòun, torí òun ní nǹkan méjì yìí, òun ní but kò tó dáadáa, ló jẹ́ kí wọ́n máa fọwọ́ rò òun dànù sẹ́yìn. Bóyá role mẹ́ta ló yẹ kóun ṣò, ṣùgbọ́n fún òun níbi role bíi méjì látàrí pé òun ò ní bákà àti Chelsea dáadáa. Eléyìí ló jẹ́ kó wá fi ọ̀rọ̀ ló kọ̀rọ̀, ọ̀rọ̀ ló débẹ̀, ló mú kí Fúnkẹ́ Akíndélé sọ̀rọ̀ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò lèyí tó ṣe pẹ̀lú gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ yẹn Tókẹ́ Mákinwá. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, mi ò lè gbàgbé Ìyábọ̀ Òjó àti Táyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Síkírátù Síndodo fún ipa tí wọ́n kó nínú ayé òun nígbà tó ń dàgbà bọ̀ lágbo òṣèré. Ẹnu ọlọ́fà láti gbọ́mọta ẹgbọ́n tí Fúnkẹ́ Akíndélé sọ nípa bí àwọn aráabí yìí tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ bí wọ́n ṣe ràn án lọ́wọ́ dé ibi gíga.
Remember people telling me, "You're not fine. You don't get yansh, you don't get breast. You don't go do this film." Yes. And I remember crying. A lot of times I'll cry, break down, get into the bathroom, be crying. I remember the Yoruba movie. After I Need to Know. I said I was the lead character. I was paid well. So I went for this Yoruba movie. Auntie Faithia got me the job. Ah, so I went. He said, "Bring clothes." I packed clothes. You know, Yoruba movies then, there wasn't really scripting and all.
Costumier, Wardrobe, yeah.
So I just took my costumes. I entered Molue with my box. I was just like, I got there. Okay, in that film, this is all I did.
Waka pass.
After telling me they promised I was going to be one of the lead girls. And I went to the toilet, okay? I cried. Sikiratu Sindodo, God will bless her. Tayo Odueke. Tayo just came to meet me. Funke má ké mọ́, Funke, please don't cry. I said, Tayo, sọ̀rọ̀ no film. Tayo, mo ti ṣe, I need to know. Tayo held me cry. She now went to go and meet the producer. They should know me now. I'm a star. I mean, I need to know. Ah, Iyabo Ojo today. We fight tooth and nail. Hello, Remy. She speaks English. Come, come, Funke, sọ̀rọ̀, sọ̀rọ̀. She was in, I need to know. Ha, Muka, Muka, tó bá lo Funke. But Alasun, she will fight them. She won't talk to them. So they won't use me.
And we had her here on the podcast the other day.
Yeah, I saw it.
And let me tell you what I learned from her. And I told her, I said, because next year I turn 40.
Big 40.
But I spent a lot of this year a little bit anxious because I feel like I had put everything I know into my career.
It's okay, you're in therapy. You should just speak about everything, darling. Don't be. Let it go.
But then when I look at you and I look at her, it's like you're just living your life now.
I remember then Iyabo will fight tooth and nail. She will fight. So when you don't give me the role, I am crying. After crying, crying, she say, take her to sweet sensation. She not drive the car because you know that rich girl now. You just come in that car like this, that red car, Corolla. Take her to sweet sensation. Hey, Lufunke, she will now wind up abuse the person. What? Oh, Lufunke. You now carry me to sensation.
So this how bonnet wearing, She has been doing this.
She's wearing, she's wearing. Iyabo na wearing. So
By the time she said bonnet and ring light,
no, go back home. So you don't know. So we sit down. She will now give me food. I will now eat it. So don't worry, Funke. Don't worry. I'll talk to them. Don't worry. You know, even sometimes I want to go out, like, ah, Funke, you know, we change the jeans. Wear these jeans. Will fine, fine. But they won't give me the role. But today, the story has changed. So if you're young, if you're a newbie or you're trying to be seen, just keep up with the hard work. You're going to get a lot of no's, but you're going to get one big yes. Ha! That yes will change your life. I got a big yes and I'm here today. So if I can be here, uh-oh, you will get past me. So keep working hard.
That's such a way to close the show. After that, I don't think I
Gbìyànjú kó máa tẹpá mọ́ iṣẹ́ tó yàn láàyò. Lọ́pọ̀ ìgbà wàá máa rí ìdáhùn èsì bíi rárá, no, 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 ṣùgbọ́n lọ́jọ́ kan lọ́jọ́ kan wàá rí ìdáhùn bíi bẹ́ẹ̀ ni, yes, yes rí, ó dẹ̀ máa ṣe ìrànlọ́wọ́ fún ẹ láti dé ibi gíga. Ohun tí Fúnkẹ́ Akíndélé gbìyànjú láti fi káàdì ọ̀rọ̀ rẹ̀ ní ilẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí ẹ ṣẹ̀ wò tán yìí nìyẹn. Ṣùgbọ́n ohun tí èmi wá fẹ́ fàyọ ni wípé kò lè burú títí títí kó má kú ẹnìkan mọ́ ni, ẹni tó máa kú mọ́ ni la ò mọ̀. Òun ló dífá fún Ìyábọ̀ Òjó àti Táyọ̀ Òdúèkè, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Síkírátù Síndodo, bí wọ́n ṣe kópa pàtàkì nínú ìgbésí ayé Fúnkẹ́ Akíndélé láti débi tó dé lọ́jọ́ òní. Ẹ wá wò ó, ìwọ tó ń wò mí, ipa wo ló ń kó nínú ìgbésí ayé ọmọlàkejì rẹ? Ṣé ipa tó dára ni àbí ipa kejì ló ń kó? Wò ó, kò sóhun tá a ṣe lókè erùpẹ̀ tó lọ gbé o, torí pé máa ṣe àwọn nǹkan kan fún ẹ̀dá alààyè bí akẹgbẹ́ rẹ tó jẹ́ pé tó bá rántí, tó bá dé ibi àṣeyọrí lọ́jọ́ iwájú, nínú èpè àti àdúrà á máa fi kan ránṣẹ́ sí ẹ. Ẹ̀yin tẹ́ wá jẹ́ producer, ẹ̀yin tẹ́ jẹ́ director wa, ọjọ́ wo la tó fẹ́ bọ́ nínú ọ̀rọ̀ wípé tẹ́lágbájá ò bá ní Barca, tó bá ní Chelsea, ẹ nílò fún nǹkan wọ̀nyí? Ọ̀pọ̀ eléyìí lẹ ti fi pa ògo àti talent, lẹ ti fi pa wọ́n mọ́lẹ̀ pátápátá látàrí pé wọn ò ní Chelsea, wọn ò ní Barca. Ẹ wá sọ wípé wọn ò fáyìn, ẹ tún máa gbogbo àwọn kan wọ̀nyí. Ẹ mọ̀ wípé ó máa ń ṣe kíni, ó máa ń dá ìrẹ̀wẹ̀sì sí ènìyàn lọ́kàn. Ẹni tó ti rò wípé ah, ibi tóun lọ yìí, bóun bá débẹ̀, òun á tẹ̀ rí, òun á bójú rere pàdé, wọ́n á lò òun. Ẹ gbọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Fúnkẹ́ Akíndélé sọ, ó ní ọ̀pọ̀ ìgbà lòun sunkún, òun sunkún, òun akáríjọ, òun akáríbọnú láti máa kábàámọ̀ pé ṣé òun ò ti ṣi iṣẹ́ yìí, òun ò ti ṣì yàn láàyò báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ènìyàn kan ni wọn ò mọ̀ wípé irọ́ kò rí bẹ́ẹ̀. Ló jẹ́ kí Ọlọ́run ṣẹ̀dá àwọn èèyàn kó lè jẹ́ bàbá ẹ, ó lè jẹ́ ìyá ẹ, ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ, ló lè dàbí Ìyábọ̀ Òjó, ló lè dàbí Táyọ̀ Òdúèkè tí gbogbo èèyàn mọ̀ sí Síkírátù Síndodo. Wọ́n lè jẹ́ àwọn wọ̀nyí ní wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí Ọlọ́run ń lò láti máa fi encourage ẹ. Ìwọ náà ó wá kò sọ́wọ́ tiẹ̀ o, má give up, Má sọ wípé ó ti tán látàrí pé ọ̀rọ̀ àlùfàǹṣá tí wọ́n sọ fún ẹ wípé ò lè ṣe, má jẹ́ kó tán síbẹ̀, torí pé ẹ̀bùn kan wà. We are born into this life naked but not empty. Ó ní kankan tọ́lọ́run dá mọ́ èmi àti rẹ. Ìdí iṣẹ́ tó bá yàn láàyò, bó jẹ́ sinimá ni, bó jẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, bó jẹ́ orin kíkọ ni, bó jẹ́ oríṣiríṣi nǹkan ni, ó ti discover pé o lẹ́bùn yìí, ìwọ náà gbìyànjú kó bu omi rín kó dẹ̀ tọ́ ọ̀nà tó yẹ kó tọ̀ láti rí pé o débi gíga nípa ti iṣẹ́ tó yàn láàyò yìí. Òun ní Fúnkẹ́ Akíndélé sọ yẹn o. Ó ní tóun bá lè achieve ẹ̀ lókè erùpẹ̀, mélòó mélòó ẹ̀yin tẹ̀ ń bọ̀ lẹ́yìn tí òun mọ̀ pé ẹ sì dájú òun lọ. Ìwọ ó wá kò sí ẹ lọ́wọ́. Má give up, don't give up, torí tó bá lọ give up, ah, o mọ àmọye shoulders tí a place sí orí shoulders tiẹ̀. Tó bá wà lọ yẹ shoulders ńkọ́, kí ló kù? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló máa rí bọ́. Gbìyànjú kó máa fún rẹ ní ìwúrí ní gbogbo ìgbà. Má jẹ́ kí wọ́n sọ fún ẹ pé ò lè ṣe é, má jẹ́ kí wọ́n sọ fún ẹ pé ò lè di president lọ́la. Mo rántí orin Ọlámídé kan nígbà tó fi àròkọ ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí ọmọ rẹ̀ Emiliano. Ó ní má jẹ́ kó sọ fún ẹ wípé ò lè di president lọ́la o, wàá kọ̀ jẹ́ kórí ẹ pé wàá dé máa mọ nǹkan tó ń ṣe. Òun ni ọ̀rọ̀ tí màá fi ká díẹ̀ nílẹ̀. Ó tán lẹ́nu, ó kù síkùn, ìyẹn lọ́rọ̀ àgbà. Ẹ dìímọ̀ ọ̀rọ̀ tí Fúnkẹ́ Akíndélé sọ láti fi ṣe ìwúrí fún àwọn èèyàn tó ń bọ̀ lẹ́yìn rẹ̀ lágbo òṣèré. Lágbo òṣèré lẹ́tọ̀ ètò ní lágbo òṣèré, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ́yẹn. Ó kù, ó kù, ó kù nìbọn ró. Èyí tó tún wá kàn báyìí, òun náà ló ní ṣe pẹ̀lú ẹnìkan tó jẹ́ gbajúgbajà olórin tàkásùfèé lórílẹ̀‐èdè Nàìjíríà, international musician ni, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà, akọ̀lẹ̀ bí sórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìran ẹ̀ wọ́n lè wà lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n òun ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ta ni mò ń pè rí ẹ̀? David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido. Ẹ̀yin tẹ́ bá bá wa bọ̀, tẹ́ bá mọ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá tẹ̀ mọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré àti àwọn gbajúgbajọ̀, eléyìí ni láti fi tó yín létí lórí ètò lágbo òṣèré pé ọ̀rọ̀ kan ló ti ń jà ròyìnròyìn láàrin Davido, ìyẹn David Adeleke, àti ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NFF, ìyẹn Amaju Pinnick. Òun ni òun àti Davido ti jọ wọ̀yá àjà báyìí. Kí ló wá fàjà wọn? Amaju Pinnick yìí ló kọ́kọ́ fi ọ̀rọ̀ léde wípé àwọn pe Davido síbi ayẹyẹ Warri 19 edition, wípé kó wá ṣe bẹ́ẹ̀, kó wá kọrin fún àwọn, kó wá dá àwọn èèyàn lárayá, lẹ́yìn tí àwọn san owó tó tó bí $94,600 ni àwọn sọ fún Davido. Àti bákan náà, wọ́n tún wá fún ní private jet, wípé tìyẹn lọ bí 18,000, tí bá ṣe dáadáa, $18,000, wípé kó máa gbé bọ̀ láti wá ṣe ayẹyẹ, láti wá dá inú àwọn èèyàn dùn níbi event kan tí wọ́n pè ní 19th edition of Warri Again. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, wọ́n fi owó yìí, adúrò owó yìí ni wọ́n fi pé Davido, ṣùgbọ́n Davido wá ṣe bẹ́ẹ̀, ó kọ̀, kò yọjú síbi ayẹyẹ yìí. Ló wá mú kí Amaju Pinnick wá bọ́ sórí ẹ̀rọ ayélujára. Ó wá sọ fún Davido wípé, "Davido, èyí tó ṣe yìí á fi hàn wípé ó lè jẹ́ big boy lójú ara ẹ o, ṣùgbọ́n a máa fi hàn wípé àwa gangan a jẹ́ big boy jù ẹ lọ lórí ọ̀rọ̀ tí ó dálẹ̀ yìí, látàrí wípé ó kọ̀ láti yọjú síbi ayẹyẹ kan tí a pè ní Warri Again. A pè é pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀, kódà a tún fún ẹ ní $18,000 láti fi gbé private jet wá sí ìlú Warri. Ìwọ wá kọ̀, ó wá sọ wípé ò ní yọjú síbi ayẹyẹ yìí." Eléyìí ló jẹ́ kí wọ́n wá sọ di mímọ̀ pé látàrí bó ṣe kọ̀ láti yọjú yìí, àwọn wá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti tètè lọ pẹ́ ẹnìkan tí wọ́n pè ní Charlie Polopolo olórúkọ olórin yìí, Charlie Poppy lórúkọ olórin yìí tí wọ́n fi rọ́pò Davido lọ́jọ́ tó kọ̀ láti yọjú yìí. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ ló wá ti ń jẹyọ sí Davido tó fi sọ wípé àwọn tó ṣe àgbékalẹ̀ ayẹyẹ yẹn, àwọn ìgbìmọ̀ tí wọ́n ń rí sí ayẹyẹ yìí lọ sọ pé ó ibi tọ́rọ̀ ń lọ yìí, ó ṣeéṣe ká gbé ìgbésẹ̀ òfin lórí ọ̀rọ̀ tó.
Tó wà lẹ́yìn, kí ló dé tá a ṣe máa sọ fún ẹ tí ò ṣe fi ní yọjú? Eléyìí ló jẹ́ kí Amaju Pinnick wàá sọ̀rọ̀ pé kí ló ń ṣe gan, ìgbéraga ẹ ti pọ̀ jù, tí o fẹ́ lẹ́nu tó Burna Boy ni, ẹni tí ìyá ẹ̀gbọ́n tó fi ọ̀nà kan pẹ́ àwọn ará ìlú Warri. Èwo wá ní tiẹ̀? Ṣé RMD, gbajúgbajà òṣèré ọkùnrin yẹn, ṣó máa sọ pé òun tóbi ju àwọn èèyàn kan, òun tóbi ju àwọn èèyàn kan lọ ni? Torí náà ni ọ̀rọ̀ yìí ṣàṣe jẹyọ lọ́tún lọ́sì ẹ̀. Davido tí wọ́n ń bá wí gangan yìí, ó wá sọ kó tó sọ̀rọ̀ jáde, Amaju Pinnick sọ fún pé a máa fi yí ẹ wípé nobody, gẹ́gẹ́ bó ti ṣe pé nobody is bigger than Warri. Ibi tó ká ìdí ọ̀rọ̀ rẹ̀ sí nìyẹn. Ẹ wá wò ó, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn, Davido náà wá sọ fún pé àà, ẹ jọ̀ọ́, kí la gbé kílẹ̀ jù? Ẹ lọ gan lówó tẹ san fún mi gangan tẹ fi wá di wípé ẹ ń rọ̀jò ọ̀rọ̀ lé mi lórí. Ẹ kí ni kí la gbé kílẹ̀ jù? Kí ni nǹkan tẹ gbé kalẹ̀ gan? Eléyìí ló jẹ́ kí Davido wá sọ̀rọ̀ síta wípé àà, èwo lẹ wá threaten mi, ẹ̀ ń threaten, ẹ̀ ń dúnkokò mọ́ mi wípé ẹ fẹ́ gbé ìlànà òfin, ẹ fẹ́ ṣe àwọn, ẹ fẹ́ fi àgbà hàn mí ẹ lórí ọ̀rọ̀ tẹ wá káwọ́lé yìí, tẹ fẹ́ gbé ìgbésẹ̀ lé lórí yìí. Èmi gan fi yé wípé kò sí ẹnikẹ́ni. Ẹ máa ó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn Instagram, gbàgàdà gbàgàdà ló fi síbẹ̀. Ó ní, "Nobody can stop me from performing anywhere in Nigeria." Ó wá fi dot mẹ́ta. Ẹ máa tó bá láǹfààní láti bá mi fi hàn yín bó ṣe gbé jáde lórí Instagram page ẹ nìyẹn. Ó wá fi dot mẹ́ta sí, ó ní, "Warri, I will see you soon." Bó ṣe fi ránṣẹ́ nìyẹn. Davido ló fi eléyìí ránṣẹ́ nígbà tó gbọ́ bí Amaju Pinnick, ààrẹ àná fún àjọ NFF, àti àwọn èèyàn kan, bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ kùnbákùngbé, bí wọ́n ṣe ń fi ránṣẹ́ sí i, ló fi ọ̀rọ̀ yìí léde pé kí ló dé, kí la gbé kí lẹ jù? Eléyìí ló fi wá dá sí ọ̀rọ̀ wípé kí àwọn èèyàn dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n yé fi ọ̀rọ̀ àlùfàṣà bu ẹnu àtẹ́lù òun látàrí pé òun ò yọjú síbi ayẹyẹ tí wọ́n pè ní Warri Again, èyí tí ó wáyé ní ìlú Warri ti 19th edition. Davido wá sọ wípé ẹ wò ó, mo ṣáà sọ fún ẹni tí ó ń pè mí síta gbangba yìí, ìyẹn Amaju Pinnick, mo ṣàlàyé fún pé mi ò ní lè wá torí àwọn nǹkan kan, ṣùgbọ́n ó ìyàlẹ́nu ló jẹ́ fún mi látàrí bó ṣe wá sọ di nǹkan tó jẹ́ bàbàrà pé mi gbowó, mi ò yọjú síbi ayẹyẹ náà. Ó dáná, èlò gan lówó tẹ wá sọ? Davido wá bínú tán, ó tutọ́ sókè, ó fojú gbà á, ó ní màá times two owó yẹn, mi ò ní wá fún yín o, màá lọ kó fún football charity organization, òun á lọ kó fún àwọn ibì kan tí wọ́n nílò ìrànlọ́wọ́ tí wọ́n jọmọ́ ẹ̀ka ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, wípé òun máa times two ẹ̀. Ṣèbówó lẹ fẹ́ gbà, máa times two ẹ̀, máa fún yín. Kí ni ẹgbẹ́ kílẹ̀ jù? Eléyìí ni ọ̀rọ̀ tí àwọn ènìyàn fi ń bá wọn dá sí ọ̀rọ̀ yẹn lórí ẹ̀rọ ayélujára. Ó sì ti fa oríṣiríṣi èrò mọ́ra látàrí ọ̀rọ̀ yìí, ló jẹ́ kí Davido máa sọ di mímọ̀ wípé eléyìí kò bójúmu tó, àgbàlá pẹ̀yìn náà, kí ló dé tẹ̀ ṣe wá máa ṣe irú nǹkan báyìí? Níbẹ̀ ní Davido tí wàá sọ di mímọ̀ wípé orin owó tẹ fún mi yẹn tó ń lọ bíi ₦72 million nígbà tí wọ́n ṣe sí owó Nàìjíríà, wípé owó yìí tí màá ṣe bẹ́ẹ̀, màá times two ẹ̀, màá lọ kó fún àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n nílò ìrànlọ́wọ́ lẹ́ka ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ló fi sọ di mímọ̀ pé ọ̀nà kan tóun lè fi dá owó yẹn padà rèé bí òun ṣe kọ̀ láti yọjú síbi ayẹyẹ 19th edition of Warri Again festival èyí tí ó wáyé. Ó sọ di mímọ̀ síwájú gẹ́gẹ́ mọ̀ ẹ́ pé mò ń sọ fún yín gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi léde. Ó ní òun máa double òun yẹn gẹ́gẹ́ bí mo ti sọ fún yín síwájú. Ó wá fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Amaju Pinnick. Ó ní, àá, kí ló dé ẹ a pè yín ní àgbà, èwo wá ní ọ̀rọ̀ tí kò yẹ ká bá lẹ́nu àgbà tẹ wá ń fi ránṣẹ́ sí mi náà? Eléyìí kò dáa. Gbogbo ọ̀rọ̀ tẹ́jọ́ pé olójú kòkòrò ni mí, onígbéraga ni mí, èmi ò kì í ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ fi kọ́ mi lọ́rùn, torí pé mo respect ara mi púpọ̀. Ó wá sọ lórí ẹ̀rọ Instagram ẹ̀, ó ní, Davido wrote, "If I am returning any money, I will return it to any football charity organization. In fact, I will double it." Bó ṣe kọ́ nìyẹn o. Ó wá fi orúkọ kan ó fún Amaju Pinnick, kọ́ ní Mr Dream Crusher. Ah, ọ̀rọ̀ yẹn lágbára gan. Ẹ wọ àlá, crusher, ẹni tó ń pa àlá. Hey, ìgbọ̀rọ̀ yìí ó la. Davido ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Ó fi ránṣẹ́ sí ẹnìkan tó jẹ́ ààrẹ tó fi gbà kan rí jẹ́ ààrẹ àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Amaju Pinnick. Ó pè ní Dream Crusher. Ah, ọ̀rọ̀ yẹn lágbá. Ó ní, "Imagine how many Nigerian footballers have had their dreams crushed." Ah, Because one person lives for Ikoyi by force. Ọ̀rọ̀ tí Davido ń wú yìí, ọ̀rọ̀ tó ń wú yìí, ó lágbára o. Ó ní àmọye àwọn agbábọ́ọ̀lù, ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ dìde tí Amaju Pinnick tó ti pàkárí àwọn látàrí pé ó fẹ́ gbé ibì kan tí ní Ìkòyí, ló fi fún lórúkọ yẹn, Dream Crusher. Ẹ wo ọ̀rọ̀ yẹn, àti mọ nǹkan tí Amaju Pinnick máa fi dá Davido lóhùn o, látàrí pé òun ló tọ́nà wáyà. Èmi máa sọ bẹ́ẹ̀, ọmọ tọmọdé bá ṣe bí ọmọdé, ó yẹ kágbà náà máa ṣe bí àgbà. Ọ̀rọ̀ yìí kò yẹ kó dé orí ẹ̀rọ ayélujára tó fi wá mú kí Davido máa fi ọ̀rọ̀ yìí, irúfẹ́ ọ̀rọ̀ yìí, ó tóbi, Dream Crusher, ẹni tí ń pàlà ló ń jẹ́ bẹ́ẹ̀, ló fi ránṣẹ́ sí Amaju Pinnick lórí ọ̀rọ̀ ìdúkokò tó fi ránṣẹ́ sí Davido látàrí pé ó kọ̀ láti ọ̀rọ̀ ìdúkokò yẹn, òun náà ó kù díẹ̀ káàtó, torí ọ̀rọ̀ ìdúkokò yìí ó lágbá, ó náà máa kọ́ ẹ lọ́gbọ́n, a máa fi yí ẹ wípé ẹni tó ju nínú ó lè ju ni lọ. Òun ni Amaju Pinnick kọ́kọ́ fi ránṣẹ́ ní Davido náà fi ṣe kíni, ló fi dá lóhùn pé ìwọ Dream Crusher, àmọ́yé àwọn agbábọ́ọ̀lù tó ti pa ìran wọn, tó ti pa àlá wọn látàrí pé ìwà tiẹ̀, ìmọ̀tara ẹni nìkan àti pé ó fẹ́ ní ọ̀rọ̀ púpọ̀ ní àwọn ibì kan ló fi pa eléyìí. Ọ̀rọ̀ yìí ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà máa já sí, àti pé kí ló dé tẹ́ fi Davido wé Burna Boy? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Kì í ṣe pé torí ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní fi Davido, ẹ fi wé Burna Boy. Kí ló dé? Ẹ mọ̀ pé wúrẹ́ lè gan, ó lè fa ìjà ẹlẹ́yàmẹ̀yà láàrin àwọn méjèèjì pé èmi mo dájú ẹ lọ, èmi kọ́ mo dájú ẹ lọ. Eléyìí ló yẹ kí Amaju Pinnick ló yẹ kó ti fi ọgbọ́n àgbà ṣe lọ́wọ́ ẹ̀rọ kó tó wá di pé Davido ó wá fi ọ̀rọ̀, ó wá fi ọ̀rọ̀, ó wá fi ránṣẹ́ sí padà. Ẹ wò ó, ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá bẹ́ẹ̀. Àti mọ̀ èyí tẹ́yìn náà bá rí lórí ọ̀rọ̀ yìí, ọ̀run tẹ́ bá lè rí sọ láti dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí wọ́n ti sọ di Davido versus Amaju Pinnick ní ọ̀rọ̀ tó ń lọ báyìí o. Ẹ jẹ́ kí a gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ fi àwọn àtẹ̀jíṣẹ́ tí ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká wò ó ibi tí ọ̀rọ̀ náà, ibi tó gbà dá sí ọ̀dọ̀ tí yín lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe gbajúgbajà olórin tàkásùfé àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Amaju Pinnick, lórí ọ̀rọ̀ pé ó yẹ kí ó wá sí show, ó wá sí show, àìsànwó rọ̀gbọ̀dọ̀ fún ẹ. Ẹ wò ó gbogbo eléyìí, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà máa já sí, bọ́rọ̀ náà bá ṣe lọ, bó bá ṣe parí ẹ̀ sí, àbí bó bá tún ṣe bẹ́ẹ̀, bá tún ṣe tán sí, ẹ̀hẹ́n, àwa máa ṣe kí ni, a máa fi tó yín létí lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó dá, ẹ jẹ́ ká wá tẹ̀sán wájú. Ó kù ó kù nìbọn ró, ìdajì ejò kì í gbé nínú ìwò. A ti mọ̀ wípé ọ̀rọ̀ gbajúgbajà olórin tàkásùfé, ìyẹn Ìlérí Olúwa Alọ́ba Promise, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, àti gbọ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe fi ọ̀rọ̀ tó gbogbo àwọn oníròyìn àti gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, wọ́n ti fi tó wa létí wípé lẹ́yìn ìgbà táwọn gùn lé iṣẹ́ ìwádìí, àbábọ̀ iṣẹ́ ìwádìí àwọn òun ni pé àwọn rí ọwọ́ tó five suspects. Nígbà tí wọ́n rọ́wọ́ tó àwọn five suspects yìí, wọ́n tún wá sọ di mímọ̀ pé lára àwọn five suspects yìí, àwọn tún rí prime suspect tó jẹ́ nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, ẹni tó fún Mohbad ní injection tó fi ṣe kí tó fi react ní ara rẹ̀ tó fi jáde láyé. Kí wọ́n tó rí àwọn èèyàn wọ̀nyí mú, ẹ mọ̀ pé àwọn èèyàn kọbi ara sí ẹni tí ń ṣe gbajúgbajà olórin Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley àti Ọlámilẹ́kan Balógun Ẹlẹ́tù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Bákan náà, wọ́n tún wá sọ wípé àwọn kéde ẹnìkan tí àwọn wá, ìyẹn wanted, ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad láti gba ìwé, ìyẹn Ibrahim Owódùnní tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n kéde rẹ̀ tán, Prime Boy jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ láti yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá wípé òun ò mọ̀ kankan lórí ọ̀rọ̀ yìí. Wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n fi òun náà sí ìhámọ́. Ẹ má gbàgbé pé ilé ẹjọ́ ti dá Sam Larry àti ẹni tí í ṣe Naira Marley, wọ́n ti dá wọn jókòó fún ọjọ́ 21 títí gbà tí iṣẹ́ ìwádìí yóò fi ṣe kíni, yóò fi parí.
Ohun tí wọ́n fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ yìí, mo kàn ń fi eléyìí, mo kàn fi ń ran yín létí ibi tí ọ̀rọ̀ dé dúró. Ẹni tí mo wá fẹ́ mẹ́nuba ọ̀rọ̀ rẹ̀ lára àwọn prime suspect yìí, lára àwọn suspect márùn yìí, òun ni ọ̀rẹ́ tímọ́tímọ́. Ẹ wo, ẹ gbọ́dọ̀ farabalẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ lónìí o, torí pé bí ikú ilé ò bá pani, tòde ò lè pani o. Àti wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó sì ní kò ẹ̀kọ́ akọ̀lẹ̀ sọ pé ẹ̀kọ́ tí ń fojú mímu hàn, ṣùgbọ́n kò tí ì fi ojú mímu hàn délẹ̀délẹ̀ dáadáa. Ẹ mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ. Ọ̀rọ̀ DNA wà ń bẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ DNA kì í ṣe tòní. Ibi tí wọ́n ti sọ wípé wọ́n fẹ́ ṣe DNA fún ọmọ Mohbad, èyí tí Wùmí bú fún Mohbad láti mọ̀ bóyá Mohbad ló lọ́mọ yìí nítòótọ́ àbí kò lọ́mọ nítòótọ́, ìyẹn wà ń bẹ̀. Àti ṣe kíni àti ìfẹ́ mẹ́nubà yẹn, torí iṣẹ́ ìwádìí náà ó sì lọ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad yìí, ní ètò tá a ṣe gbẹ̀yìn, a mú ọ̀rọ̀ Ibrahim Owódùnní amúwá sí etí ìgbọ̀nyín nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ nígbà tó wà nínú mọ́tò. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, ọjọ́ yìí gangan ló fẹ́ lọ jọ̀wọ́ ara rẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá, ló fẹ́ lọ fa ara rẹ̀ kalẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, kí iléeṣẹ́ ọlọ́pàá tó wá bá wa sọ̀rọ̀ lọ́jọ́ kejì lórí ọ̀rọ̀ ibi tí wọ́n bá iṣẹ́ ìwádìí dé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀. Ẹ tẹ́ bá gbọ́ dáadáa, tẹ́ bá mọ̀ ọ́ dáadáa, tẹ́ bá gbọ́ àlàyé tí Prime Boy yẹn, Ibrahim Owódùnní, ṣe àlàyé rẹ̀ nínú fọ́nrán yẹn wípé lọ́jọ́ Sunday, òun àti Mohbad jọ lọ sí show kan ní ìlú Ìkòròdú. Ẹ máa gbọ́ dáadáa o. Àwọn dẹ̀ jọ wà nínú mọ́tò tí àwọn gbé lọ. Nínú mọ́tò yìí, ìyàwó Mohbad Wùnmí àti ọmọ olóṣù 5 náà wà nínú ọkọ̀ pẹ̀lú wọn. Ẹ máa gbọ́ Prime Boy, gẹ́gẹ́ bí Prime Boy ti ṣe sọ, ó ní ọ̀rọ̀ kan ó wá ṣe bí ọ̀rọ̀ láàrin Mohbad àti ìyàwó rẹ̀ lòun fi wá dá sí ọ̀rọ̀ náà, lòun fi sọ fún Mohbad pé ẹ farabalẹ̀, kò ń ṣe tẹ́ bá fẹ́ yanjú ọ̀rọ̀ family, ìwí ìgbà ìkọlọ̀ yẹ kẹ́ ẹ ti máa yanjú ẹ̀. Wọ́n ní eléyìí ló trigger Mohbad láti ṣe bẹ́ẹ̀, láti lé ẹni yìí tí a mọ̀ sí Prime Boy, láti lé bọ́lẹ̀ lórí ọkọ̀, nínú ọkọ̀ jàre. Ibẹ̀ náà ló ti ní pé, gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó wọ̀ ìyá àjà pẹ̀lú Prime Boy, níbi tí Prime Boy ti sọ fún pé Mohbad ó fẹ́ fìbínú jáde nígbà táwọn èèyàn kan tí wọ́n dàbí àwọn ọmọ gànfẹ́ tí wọ́n fẹ́ gbégi dínà ni Mohbad sọ wípé òun fẹ́ lọ dá sí ọ̀rọ̀ yìí. Ní Prime Boy tún sọ fún wípé má tí ì lọ bá wọn, jẹ́ kèmí lọ ná. Eléyìí ló tún bí Mohbad nínú, ló fi lé Prime Boy já. Ibi tó ti wá fẹ́, ibi tí ọ̀rọ̀ yẹn ṣáà ti rí bákan láàrin àwọn méjèèjì, wọ́n níbi tí wọ́n ti fẹ́ yọ ẹ̀ṣẹ́ tira wọn, gẹ́gẹ́ bó ṣe sọ o, ni Mohbad ti lọ fi ọwọ́ gbá side mirror, ìyẹn ọkọ̀ Prado tí wọ́n gbé lọ síbẹ̀. Eléyìí ló jẹ́ kí Mohbad ní ìfarapa lọ́wọ́. Eléyìí ló jẹ́ kí Prime Boy lọ bá Obi Chief Priest, Cubana Chief Priest, tí wọ́n pe Mohbad sí show pẹ̀lú àwọn gbajúgbajà olórin mìíràn, wípé àwọn ò mọ̀ kan tó ń ṣẹlẹ̀ sí Mohbad, oyún bí Mohbad ń gbà kan dàmì nǹkan ṣẹlẹ̀ òkòdẹ̀ yìí òun mọ́ ni Obi Cubana Chief Priest wá sọ fún òun wípé kóun dúró síbi tóun wà. Kódà ó fi àwọn security sọ òun pé kóun dúró síbi tóun wà, kóun lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní nǹkan tóun mọ̀ mọ́ nìyẹn o, tí gbogbo ilẹ̀ fi ṣe kí ni tó fi fọ́n tí wọ́n fi fòun lẹ̀ síbẹ̀. Òun tí wàá jẹ́ ìyàlẹ́nu fún òun pé gbogbo nǹkan tí òun ní bíi báàgì àtàwọn ó wà nú ọkọ̀ tí Mohbad wà. Eléyìí ni wọ́n fi gbé lọ sí ilé Mohbad ní Lẹ́kì. Ó ní ọjọ́ kejì ni àwọn ènìyàn tó rọ̀gbà yí Mohbad ká, tí wọ́n jẹ́ bí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn boys ẹ̀, lòun dọ́gbọ́n pè wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé báàgì mi, tóun sì lọ síbẹ̀, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì fún òun ní báàgì òun. Ó ní kó tó di gbé òun lọ gba báàgì yìí, òun fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ìyàwó Mohbad. Ìyàwó Mohbad ránṣẹ́ sí òun padà. Ó dá àwọn àtẹ̀jíṣẹ́ tóun fi ránṣẹ́ sí pé don't come here for now, tẹ bá ń bá wa bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó wá ní kí ló dé? Ọ̀rọ̀ tí kò tó nǹkan ló wá di pé ọjọ́ yẹn, ọjọ́ Sunday ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ọjọ́ Monday ló lọ gba báàgì ẹ̀, ọjọ́ Tuesday yẹn ni Mohbad jáláìsí. Eléyìí ló ti wá fa ariwo lọ́tún lọ́sì.
Òun ló jẹ́ kí ìyàwó Mohbad lọ́nà kan, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe rí, wọ́n ló fi ẹ̀sùn kan Prime Boy ìpè ìjà yẹn ló ṣe kíni, ló ṣe okùnfà ikú Mohbad. Ẹ má gbà wípé iléeṣẹ́ ọlọ́pàá náà sọ fún wa wípé abẹ́rẹ́ tí wọ́n fún Mohbad náà, òun náà ló ṣe okùnfà ikú Mohbad. Ẹ wò, lórí ọ̀rọ̀ Ibrahim Owódùnní, àwọn mọ̀lẹ́bí ẹ̀ wá jáde, wọ́n ké tuntun ìyá ẹ̀ bí abiamọ. Ẹ má gbàgbé nínú ọ̀rọ̀ Prime Boy tó sọ, wọ́n ní nígbà tí stepmother kọ Mohbad sílẹ̀, ìyá òun àti ìyá òun làwọn tọ́jú Mohbad. Kódà ìyá Prime Boy yìí, nínú fọ́nrán tẹ́ẹ̀rì, ó sọ di mímọ̀ wípé káńtà ibi tóun ti ń ta oúnjẹ Mohbad pẹ̀lú ọmọ rẹ̀ Ibrahim láti bá òun kàn án. Ohun tí mo wá fẹ́ fàyọ níbẹ̀ ni pé ìyá Prime Boy ti wá ké gbàjarè síta, ó ti sọ̀rọ̀ pé gbà míì, ọmọ mi ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ ikú Mohbad tí wọ́n fi ń kọ lọ́rùn yìí. Kí ló dé tí àwọn èèyàn fi wá ń fi ojú apànìyàn wo ọmọ òun, ìyẹn Ibrahim Owódùnní? Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n láti ìgbà ìwé. Kí ló wá dé táwọn èèyàn fi wá sọ wípé, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ti sọ wípé abẹ́rẹ́ tí wọ́n fún Mohbad ló ṣe kíni, ló ṣe okùnfà bí ikú ẹ̀ ṣe dé? Ẹ gbà mí, ọmọ mi ò mọ̀ kankan nípa ikú Mohbad. Ọ̀rọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Àwọn kọ́kọ́ tún wà tó tún jẹyọ lẹ́yìn ọ̀rọ̀ tí ìyá Ibrahim, ìyẹn Prime Boy, lẹ́yìn ọ̀rọ̀ tó sọ yìí. Ẹ jẹ́ kí n lọ, kí n bọ̀, kí wá tún sọ àwọn nǹkan míì tó yẹ ká fura sí lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, gbogbo àwọn tó sodo sábẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ gbọ́ ohun tí ìyá Ibrahim Owódùnní, ìyẹn Prime Boy, ọ̀rẹ́ tímọ́tímọ́ láti gba ìwé Mohbad, tó sọ lórí ọ̀rọ̀ ikú Mohbad.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀, ẹ̀yin abiyamọ tòótọ́ ni mo ní bá sọ̀rọ̀, torí tí mo yẹ jáde o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú fún mi o. Ìyábọ̀ Òjó, bóyá ń lọ tó ń bọ̀, ọ̀nà ò ní dímọ̀ ẹ o. Ayé ò ní gbọmọ lọ́wọ́ ẹ. Ìyábọ̀ Òjó, jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Mo mọ̀ pé ó máa ń sọ òótọ́ ló máa ń sọ. Ayé ò dẹ̀ ní gba pọ́lọ́ ẹ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Ìyá Prime Boy ló ń sọ̀rọ̀ o. Ìyá Prime ní o. Ẹ jọ̀ọ́ o, mi ìfẹ́ mi ní ẹni tí o, mi ní èèyàn, mi ní ẹnì kankan o. Ọmọ àtàpátá dìde ni mí. Ìtorí ẹ̀ ni mo yẹ ká ọmọ mi ní bí èèyàn ṣe ní ìtẹ́lọ́rùn gbogbo nǹkan tó bá ní. Ṣòye yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo nídìí ìrànlọ́wọ́ yín. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ má jẹ́ fojú sunkún ọmọ mi, ẹ má jẹ́ káráyé di ẹrù tí ò ṣe tèmi lé mi lórí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Igi àkọ́ṣẹ́ mi ní Prime jẹ́. Ẹ má jẹ́ fojú sunkún, ẹ má yẹ kó fọmọ mi dígun. Ẹ jọ̀ọ́, Hamzat, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Ẹ jọ̀ọ́, mo nídìí ìrànlọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ ní fojú sunkún ọmọ, ọmọ yóò ní jẹ́ ẹni tó ń wọ. Ẹ jọ̀ọ́, mi ìná ọmọ tó lè ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, nítorí Mohbad gangan, ikú ẹ̀dùn èmi gangan àti Ibrahim gangan fún ara mi, ikú ẹ̀dùn àwọn méjèèjì, kò sẹ́ni tó lè ràn ọmọ mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Torí Ọlọ́run, ẹ má yẹ kí n fojú sunkún ọmọ. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Ìrẹsì ni mò ń tà o, mi kọjá àyè mi o. Ẹnu ọ̀nà lèmi dẹ̀ ni mo ti tà, ọmọ mi ò kọjá àyè wò mí ìlẹ́ni tó ń pààyàn nínú ìran mi. Mohbad tẹ́lẹ̀ ń sọ yìí, èmi àti ẹ̀ lájọ́ gbé pẹ̀lú àwọn ọmọ mi. Ẹ lọ béèrè, kẹwàá ságbó wa, kẹwàá béèrè. Èmi ni èmi àti wọn ní 24 hours lájọ máa wà bí ibi tí mo ti ń ta oúnjẹ ń ta bí. Mohbad ló kan ọbẹ̀ fún mi. Ìgbà káfíńtà òun ló kan ọbẹ̀ fún mi, òun àtàwọn Ibrahim lọ́jọ́ kan ọbẹ̀ fún mi. Ẹjọ́, ṣé kú ọmọ náà ló máa wúlò fún mi, àbí Ibrahim ló fẹ́ wúlò fún? Àwọn èèyàn ti fi Mohbad dá mi lóró, wọn jẹ́ kí n jèrè ẹ, wọn jẹ́ jèrè iṣẹ́ wàhálà tó mo ṣe lórí ẹ̀, tó ṣe àsìkò tó fẹ́ máa ràn mí lọ́wọ́, òun ló mú Mohbad kúrò. Ẹ má jọ tún gbà Ibrahim lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kó gbà Ibrahim lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin abiyamọ, ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ Prime, ẹ jọ̀ọ́ o. Hamzat àti ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Ìyábọ̀ Òjó, ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, ẹ jọ̀ọ́. Aráyò ní gbọmọ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí Ibrahim, ẹ jọ̀ọ́ o. Mo pè yí o, mo pè yí o, mi ìnẹ́nì kankan, mi ò ní ìyá mọ́ mi ní bàbá, kò sí olówó kankan nínú ìran mi. Eléyìí tó ṣẹlẹ̀ yìí ti pọ̀ jọjọ orí mi lọ ju o, mi ní agbára kankan. Ọlọ́run má jẹ́ kí n jẹ gbèsè gbogbo àwọn jọlájà tí mo lọ ń gbà, gbèsè tí wọ́n dé. Ṣàánú mi, má yẹ kó.
Gbọ́mọ mi o, ẹ ṣàánú mi, ẹ fojú àánú wò mí, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi o. Mo pè yín ní o, kẹ́ lè ràn mí lọ́wọ́. Ẹ̀yin náà ní fojú sunkún ọmọ yín, ara yóò ní jẹ́ ọmọ gbà mọ́ yín lọ. Ẹ má jọ já Ibrahim gbà mọ́ mi lọ́wọ́. Igi àkọ́ṣe yóò ní wọ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Hamzat àti Ìyábọ̀ Òjó, mo mọ̀ pé ẹ máa ń ran àwọn èèyàn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún Ìyá Prime náà o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ lẹ́jọ́ ẹ̀rọ lọ́rọ̀ ní di ti yín o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ọ̀rọ̀ tẹ́ mọ́wọ́ tẹ́ mẹsẹ̀, ara yóò ní dìímọ̀ yín o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Ẹ má jẹ́ kára ebi tìbí ọmọ mú mi. Ẹ jọ̀ọ́ o. Wọ́n ti gba Mohbad lọ́wọ́ mi, ẹ má yẹ kó tún gba Prime Boy lọ́wọ́ mi. Ẹ ṣàánú mi.
Ibrahim ò lè pa Mohbad láyé láyé, ṣòye yín sí. Ìyàwó ẹ̀ náà mọ Ibrahim dáadáa, ó mọ̀ pé Ibrahim ò lè pa Mohbad, ṣùgbọ́n kò fẹ́ mú bẹ̀rù Ọlọ́run sí i. Tó bá ṣe tiwọn lẹ́yìn, wọ́n ti gbàgbé pé Ọlọ́run tó wà lókè kò kúrò ń bẹ̀, ó wà bẹ́ẹ̀ dìgbì ni. Ìjọ tó sin Mohbad, gbogbo èèyàn lérí nítorí wọ́n ti sọ jáde pé Ibrahim ló pa Mohbad. Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, ó jẹ́ ṣọ́ọ̀kì fún mi tẹ́ pé Ọlọ́run ló gbẹ̀mí mi dúró. Ó láti máa sọ nígbà tí mo wá rí Wùnmí nínú mọ́tò tó jókòó sí, gbogbo wa wà nínú òjò, òjò yẹn rọ̀ gan. Ó jókòó sínú mọ́tò, ó jó fẹ̀yìntì sínú mọ́tò yẹn báyìí. Gbogbo àwọn èèyàn wà wájú ẹ̀, mo ṣáà dé wájú ẹ̀, mo ní, "Wùnmí, báwo ni? Kújọ́ mẹ́ta, pẹ̀lẹ́ tí ọkọ ẹ o, Ọlọ́run á dúró sí ẹ." Ó ní, "Ẹ ṣe máa." Mo ní, "Ṣé o mọ̀ mí?" Ó lóun mọ̀ mí. Wùnmí, ó mọ̀ mí? Ó lóun mọ̀ mí. Báwo lè mọ̀ mí sí? Ó ní, "Ìyá Prime." Mo ní, "Á dà fún." Mo ní, kí wá nìdí tó fi ń sọ pé Ibrahim ló pa Mohbad tíwọ náà dẹ̀ bá wọn sọ? Ó ní à, ó lóun ò sọ bẹ́ẹ̀ o, ó lóun ò sọ bẹ́ẹ̀. Ó ní òun kàn sọ pé òun ló ba àjà ńjọ́ yẹn ni. Mo ní ó sọ pé òun náà ló bàjá kó tó sọ náà, the same thing náà ni pé, but Wunmi, but mo gbọ́ pé àwọn ọ̀rẹ́ wọn tó jọ wà ń bẹ̀, pé wọn náà wà ń bẹ̀, pé Ibrahim, bí Mohbad ṣe ń gbà lẹ́sẹ̀, Ibrahim ò gbọ́wọ́ sókè. Ó ní bẹ́ẹ̀ ni mọ́mì, ohun tó tọ́ ni, kò gbọ́wọ́ sókè, kò jẹ́ ná. Ó ní kò ná.
Madam. Gbogbo wa la wà ń bẹ̀, kó wá dúró síwájú wa, kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Òun fún ara ẹ̀ ló fẹ́ nára ẹ̀ sọ fún wa Ibrahim ò fọwọ́ kàn.
Ṣé Ibrahim ló
Wọ́n lè bínú pé Ibrahim lọ báyìí pé bóyá bẹ̀rẹ̀ sí ń gbá gíláàsì mọ́tò, òun fún ara ẹ̀ ló fẹ́.
Ṣé Ibrahim máa lóògùn, kò ní fi wòrán jẹ́ kó ní Ibrahim ti fẹ́.
No, ó dàpọ̀rọ̀ yóò yé yín. Ẹ oògùn tí wọ́n mean, ẹ gbọ́, ẹ hold on mà, ẹ jẹ́ ń ṣàlàyé. Ẹ sọ fún ẹni tó ń sọ̀rọ̀ background kò ní sùúrù. Wọ́n ní ẹni wọ́n ní
Ibrahim ò mọ̀ wọ́n rí.
Mohbad, wọ́n ní Mohbad.
Wọn ò mọ̀ rí náà, wọn ò jọ pàdé rí náà. Kí ló yẹ tẹ́ ó ṣe báyìí?
Ẹ ló mà.
Yes ma, yes ma.
Ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà, I know this thing, as in àbúrò wọn ló ń sọ̀rọ̀, èmi ni mo connect yín gangan.
Okay.
But let me just give you a like, ẹ jẹ́ ká kọjọ ṣe a little like kí n kàn fún yín láwọn points kankan.
Okay.
Ní iwájú Ọlọ́run àti èèyàn tí a kò gbọdọ̀ pé jẹ́rìí lọ, nǹkan tèmi fi mọ̀ yí pé kébékébé wà ní ọwọ́ Wùnmí ni wípé ní ọjọ́ tí wọ́n wá sin ọkọ ẹ̀, tó fi lè máa sọ fún wa níbi ibẹ̀ wípé Ibrahim ò fọwọ́ kàn, nítorí àwọn bodyguard kan tẹ̀ wá pẹ́lẹ́ pé ìbínú tí mo Ibrahim tó bọ́lẹ̀ tí yẹn nígbà àwọn bodyguard yẹn sọ fún Ibrahim tó kó tiẹ̀ kó máa lọ ná, kó máa lọ ná, wípé bóyá bẹ̀rẹ̀ sí ń gbá gíláàsì mọ́tò ẹ̀, bóyá bẹ̀rẹ̀ sí ń gbá lẹ́sẹ̀ẹ́ nìyẹn níwájú Ọlọ́run àtẹ̀yàn. But nǹkan tèmi mọ̀ ni pé because mọ́bí Ibrahim, àbúrò wọn lèmi jẹ́, I know nǹkan tí all the social media want to know, like nǹkan tí wọ́n fẹ́ mọ̀ yìí pé kí ni ó ṣẹlẹ̀ láàrin Prime, láàrin Mohbad àti ìyàwó ẹ̀ nínú mọ́tò, yìí pé kí Prime Boy kó sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú mọ́tò fún wọn. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín ni pé sometimes ọkọ àti ìyàwó máa ń ní ìjà tó jẹ́ pé wọ́n máa fi quote, wọ́n máa fi quote, but tí àwọn èèyàn bá fẹ́ ṣiṣẹ́ wọn lórí social media àtàwọn ọlọ́pàá kọ́kọ́ kọ́ wò ó pé ṣé kí n bẹ̀rẹ̀ sí give ẹ̀yin ní point àwọn kankan bẹ́ẹ̀ jẹ́ àwọn broadcast kìíní yìí, kọ́kọ́ tó bẹ̀rẹ̀ sí wò ó pé ṣé ó máa ń tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí show tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ó máa ń gbé ọmọ dání lọ sí show?
Ọmọ wọn dẹ̀ wà bẹ́ẹ̀ jọ yẹn.
Tó dẹ̀ fún wa gbé ọmọ tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí show ńjọ́ yẹn. Ó wá bẹ̀rẹ̀ láti bí wípé èmi fẹ́ máa mọ̀ wọn point yẹn fún yín o, wípé kọ́ bẹ̀rẹ̀ sí í ṣe àwọn point yẹn wò wípé kí ni ó tẹ̀lé ọkọ ẹ̀ lọ ṣe ní show yẹn tó fi di pé ó gbé ọmọ tẹ̀lé ọkọ ẹ̀ lọ, tí kò tiẹ̀ wò wípé tó bá ń jùgò àbí tó bá ń ju ẹni tàbí tẹ́ni tí bá ṣẹlẹ̀ ní show tó ń lọ. And again, kọ́ lọ wádìí wípé ta ni ẹni tó gbé oyún wá àbí gbé ọmọ wá, tó wá di wípé Bóyá ìyẹn máa ń tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí show tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí kò kí ń tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí show tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn tó padà gbé oyún gbé ọmọ wa. Ṣé ń gbọ́ mi? And the first place, kó má máa mistake Ibrahim pé ó wà nínú mọ́tò níjọ́ tó kú. Ẹni sùúrù, Ọlọ́run, ẹni sùúrù. Apart from that, tó bá máa sọ ọ̀rọ̀ like Ibrahim, sometimes ọkọ àtìyàwó máa, èmi kò ń figure out tí àwọn point tó yẹ kó mú pé is she following him to show before, ṣó máa ń tẹ̀lé lọ? Meanwhile, sometimes ọkọ àtìyàwó lè máa jà, kó jẹ́ pé wọ́n máa fi kóòtù máa bára wọn jà nínú ibẹ̀, kó máa fúnra, kó jẹ́ pé ìwádà ta kó máa fẹ̀yẹ kẹ̀ mọ̀ kó tó ṣẹlẹ̀. In the first place, for good, wọ́n ti òun pẹ̀lú Ibrahim ti depart láti jọ Sunday.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ kí Ibrahim kó sọ? Kí lẹ fẹ́ kí Ibrahim kó sọ ju wípé òun pẹ̀lú ẹ̀fẹ́ ní issue, ó dẹ̀ sọ fún kí Ibrahim kó yẹra kó kúrò níbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé Ibrahim ló sọ pé òun fún àgẹ̀ ló mú ọwọ́ ẹ̀ pé ìbínú nǹkan tó ṣe ń ṣẹlẹ̀ pẹ̀lú òun àtìyàwó ẹ̀, òun ló fi fọwọ́ gbá mọ́tò tó fi pé ó ní wùdù lọ́wọ́ náà?
Ọ̀rọ̀ rèé ṣe rí. Mo kí ẹ̀yin ọlọ́gbọ́n, mo kí ẹ̀yin onímọ̀, mo kí ẹ̀yin olóye tẹ́ ń bá mi bọ̀ lórí ètò yìí. Ṣe rí pé ọ̀rọ̀ yìí ó sì níbi tí a tún fẹ́ gbé gbà. Ẹni tó yẹ kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí gangan, òun gan ó yẹ kó sọ̀rọ̀ lásìkò tó yẹ kó sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí bẹ̀rẹ̀ láti orí ìyá Ibrahim, ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad láti gbà ìwé Prime Boy, òun lẹ kọ́kọ́ gbọ́. Lẹ́yìn náà lẹ tún wá gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ èyí tí àwọn mọ̀lẹ́bí Prime Boy bẹ̀rẹ̀ látòrí ìyá ẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n sọ lórí bí wọ́n ṣe, lórí bí ọ̀rọ̀ yìí ṣe rí, lórí ọ̀rọ̀ ikú Mohbad gangan. Wùmí gangan tí ọ̀rọ̀ yìí kàn, ẹni pé àwọn ìbéèrè kan wà tó jẹ́ pé wọ́n tì sí Wùmí. Mo sọ fún yín pé látàrí awuyewuye kan tá à ń gbọ́, wọ́n ní ìyá Wùmí ọlọ́pàá ni, ló ṣe ń fi gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe ń fi bora bí àǹfààní wípé òun ò tí lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àti pé níbi tọ́rọ̀ ń lọ yìí, ìyàwó Mohbad yìí ó níṣẹ́ púpọ̀ láti ṣe gangan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi ò kọ́ iléeṣẹ́ ọlọ́pàá níṣẹ́ wọn o, ṣùgbọ́n mo mọ̀ wípé lótìtọ́ àti lódodo eléyìí gan tá a tún ṣe, á tún ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ìbá dára kí ìyàwó Mohbad náà kóun náà jáde sí gbangba wálé àwa sọ ohun tóun náà mọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ gbọ́, ẹ jẹ́ kí n di ọ̀rọ̀ arábìnrin yẹn mú tó sọ wípé Wùmí kò kí ń tẹ̀lé ọkọ rẹ̀ lọ sí ṣó. Ó ṣe jẹ́ ọjọ́ yìí ló tẹ̀lé ọkọ rẹ̀ lọ sí ṣó, ó tún wá gbé ọmọ oṣù 5 ó gbé dání láì ro àwọn nǹkan bí ìpalára tó lè wáyé níbi ṣó yìí. Àti pé kí ló ṣẹlẹ̀ gangan láàrin Mohbad àti ìyàwó ẹ̀ Wùmí tí Prime Boy fi fẹ́ dá sí, tọ́rọ̀ fi di ọ̀rọ̀ gbọ́nmi sí omi ò tó? Àwọn ìbéèrè pọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Èmi sì nígbàgbọ́ wípé ìyàwó Mohbad yìí ó lè ṣe bẹ́ẹ̀, ó ní àwọn nǹkan kan tó yẹ kó bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lé lórí ikú ọkọ rẹ̀. Àti pé ìgbà tó wá tún gbé Mohbad délé, àwọn nǹkan wo ni wọ́n lò fún Mohbad títí tí ọwọ́ fi wú, tí ó fi ẹ mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi injury yẹn hàn wá. Àwọn nǹkan wo ni wọ́n lò fún títí tí wọ́n fi ránṣẹ́ pé nọ́ọ̀sì yìí? Àti sọ wípé ó kọ̀ yìí mọ́ nọ́ọ̀sì yẹn, ó hàn dájú pé nọ́ọ̀sì yẹn á ti máa ṣe irúfẹ́ iṣẹ́ yìí ọjọ́ ti pẹ́. Eléyìí kọ̀ ṣe kí ni, ó kọ̀ yìí ó kọ̀ bù lọ́wọ́ ni. Bó jẹ́ ilé ìwòsàn kan ni wọ́n gbé Mohbad lọ, ohun tó máa ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Ó ṣe jẹ́ ọjọ́ kí ló dé tí wọ́n ṣe gbé Mohbad lọ sí ilé ìwòsàn tó súnmọ́ ọ̀dọ̀ ẹ̀ ní Lẹ́kí lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀? Nígbà tó délé Mohbad, iléeṣẹ́ ọlọ́pàá sọ pé Mohbad sọ wípé wọ́n ní kó má gbé òun lọ sí ilé ìwòsàn kankan. Ẹ jẹ́ ká máa wọ ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa yọ lẹ́yọ kan. Ní Yorùbá bò ń pé ẹ̀kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan là ń yẹ sẹ̀lẹ́kù, bí igi bá rélugi tó rí ẹ̀ là kọ́kọ́ ń gbé. Ọ̀rọ̀ yìí ó fẹnu o, ó kẹnu gan. Lówelówe la sì ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jóse. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad, ìyá Prime Boy, ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad, wọ́n ti sọ̀rọ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ náà, gbogbo àgbáyé sọ wípé kí Wùmí náà sọ̀rọ̀, kí Wùmí náà, Wùmí ìwọ náà gbìyànjú kó sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá wọn Wùmí, ẹ jẹ́ kóun náà wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí, kó má fi àwọn èèyàn sínú òkùnkùn mọ́. Ó ti tó gẹ́, alùbátà kan kì í dárin. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká fi ojú ṣùnùkùn wò ó.
Gbogbo ìbéèrè yìí lèmi ń bi gbogbo èèyàn lọ́gbọ̀n. Ẹ bá mi fi àtẹ̀jíṣẹ́ tí yín ránṣẹ́ sábẹ́ comment section wa láti jẹ́ kí a mọ bó ọ̀rọ̀ yìí ṣe rí lójú tiyín. Ibo ló tún kù tó yẹ ká gbé ọ̀rọ̀ náà gbà? Ta ló tún kù tó yẹ ká ṣe kí ni, tó yẹ ká lọ bá ní gbólóhùn pọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad? Wùmí, ìwọ náà gbìyànjú. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, wọ́n náà sọ̀rọ̀. Kò sẹ́ni àbálá máa kó dànù, a kì í kó alábàádànù. Èyí tó ọ̀rọ̀ kì í tóbi títí káfọ̀ bẹ́ẹ̀ bò ó. Ohun tí wọ́n náà bá mọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, ìwọ náà gbìyànjú kọ̀ wá tàn ìmọ́lẹ̀. Wọn sọ pé ìwọ kọ̀ wá tàn ìmọ́lẹ̀ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀dẹ̀ ń gbọ́ wíwí pé èèyàn kan tó sọ pé òun bímọ fún Mohbad, ẹni tí wọ́n jọ máa ń lọ síbo ni, tọ́jọ́ máa ń lọ ṣòwò dáadáa ni. Arábìnrin yẹn náà àti mọ̀bí tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ tiẹ̀ náà. Ṣe ní pọ̀rọ̀ yìí kẹnu, ó kẹnu púpọ̀. Ẹ wò ó, èmi á máa sọ o, ẹ jẹ́ ká ṣe ohun tá a lè ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ ti rí i pé gbogbo ibi tọ́rọ̀ yìí dorí kodò, gbogbo ibi tọ́rọ̀ yìí dorí kọ, ó ti ń ṣe bí kíni, ó ti fẹ́ máa ní ìyànjú. Ohun tó wá kù ní pé ẹ jẹ́ ká kàn sí àwọn èèyàn tó yẹ ká kàn sí kẹ́ lórí ọ̀rọ̀ yìí kó lè ní ojútùú lásìkò. Ẹ wò ó, níbi tá a dé dúró yìí, ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò Lágbo Òṣèré. Amẹ́nubà ọ̀rọ̀ ibi tí àwọn gbajúgbajà òṣèrébìnrin tí wọ́n ti ṣèrànlọ́wọ́ fúnra wọn, Ìyábọ̀ Òjó àti Táyọ̀ Odúèkè, Síkírátù Sìǹdòdó, bí wọ́n ṣe kópa pàtàkì nínú ayé Fúnkẹ́ Akíndélé láti débi tó dé lónìí. Ìwọ náà gbìyànjú ran ẹnìkan lọ́wọ́ lénìí kí ìwọ náà lè ṣe kíni, kó lè jẹ́ni tí wọ́n fi èpè àbí àdúrà ránṣẹ́ sí nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nípa àṣeyọrí rẹ̀. Bákan náà, mo mẹ́nuba ọ̀rọ̀ ìjà alágbára méjì, ìyẹn olórin tàkásùfé Davido àti Amaju Pinnick, ẹni tí ń ṣe ààrẹ àná fún àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń fòkọ ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn lórí ọ̀rọ̀ wípé ó gbowó kò wá sí ṣò ló jẹ́ kí Davido máa pe Amaju Pinnick pé "You are a dream crusher", ẹni tí ń pàlà àwọn èèyàn. Amaju Pinnick náà dúnkokò mọ́ Davido wípé wọ́n á fi yẹ wípé tó ju ni ló lè ju ẹni nù. Wọ́n tún wá ń fi Davido wá àwọn akẹgbẹ́ rẹ̀. Àwọn kan wọ̀nyí ẹ̀ bàbá ń sọ, ó yẹ ká máa là á. Àwọn kan wọ̀nyí ló mú ìjà wá láàrin Davido àti Amaju Pinnick. Èyí ló mú wa rébọ́ àrébọ̀, èyí wá lórí síbi ọ̀rọ̀ Mohbad, ikú Mohbad. Ẹ gbọ́, mo kọ́kọ́ yànnàná fún yín ibi tá a ti ń bọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá wa sọ̀rọ̀ gbẹ̀yìn wípé àwọn afurasí márùn-ún ni wọ́n ti ṣàwárí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n mú prime suspect gẹ́gẹ́ bí nọ́ọ̀sì, ẹni tó tẹ̀lé òun ní kíni, òun ní Ibrahim Owódùnní, ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad nígbà èwe tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy. Sam Larry àti Naira Marley náà sì wà ń bẹ̀ o. Ayọ̀bámi Sodiq, ìyẹn Spendi, náà wà lára wọn tó jẹ́ suspect. Gbogbo ọ̀rọ̀ yìí ló tún wá mú ọ̀rọ̀ kan jẹyọ nígbà tí àwọn mọ̀lẹ́bí Prime Boy wọ́n ké gbàjarè síta tó fi mọ́ ìyá rẹ̀ wípé dákun ẹ dábọ̀, ọmọ mi ò mọ̀ nǹkan kan nípa ikú Mohbad. Wùmí tó fi ẹ̀sùn kan ọmọ àwọn kóun náà wá síta kó wá sọ̀rọ̀. Àti pé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gangan, ọjọ́ tí ṣòye wáyé, Wùmí wà nú ọkọ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ kí Wùmí náà gbìyànjú láti wá sọ̀rọ̀ síta. Àsìkò ti tó, Wùmí, má fi nǹkan kan pamọ́ mọ́. A mọ̀ pé gbogbo ohun tó ṣókùnkùn sẹ́dá kedere lójú Ọlọ́run, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, má jẹ́ kí wọ́n sọ ẹ́ lórúkọ tí ò ń ṣe tiẹ̀. Ìwọ náà jáde sí gbangba wálíà wá sọ ohun tó mọ̀ lórí ọ̀rọ̀ ikú ọkọ rẹ̀. Lórí ọ̀rọ̀ DNA ọmọ Mohbad, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ ń bọ̀. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Ẹni tán ni ó bímọ fún Mohbad, obìnrin tó padà jáde síta tó sọ pé òun bímọ fún Mohbad, ọ̀rọ̀ náà ń bọ̀ lórí tiẹ̀ náà. Gbogbo àwọn kan wọ̀nyí láyò nànà pẹ̀lú ìrànlọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá lórí iṣẹ́ ìwádìí tí wọ́n sì ń ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fìfẹ́ bá mi jẹ́ lónìí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wọ̀ ní bàjẹ́ láṣọba mi aláwòrábí. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ láyé, mo dáhùn. Àwọn kan wù mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹlẹ́. Mo ní ìtẹ́nu ibà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ níbẹ̀. Lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà nítorí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti rí bí ọwọ́ jẹ̀rin yìí ṣe, ọwọ́ jẹ̀rin ètò yìí, ibi tó rìn dé káàkiri orílẹ̀-èdè àgbáláyé, kì í ṣe orílẹ̀-èdè yìí nìkan ni wọ́n ti ń gbọ́ wa. Ẹ̀yin náà wá darapọ̀ mọ́ àwọn olórí ènìyàn láti fi tiwa gbé tiyín lárugẹ. Ẹ wò ó, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Èmi á máa sọ fún yín pé máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ọgbọ́n ọgbọ́n dẹ̀ rèé, kò pin síbì kan. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad, ẹ̀ á tún gbìyànjú láti yànnàná ẹ̀, máa ṣe oore tí ó jẹ́ wípé aráyé a máa kan sára sí ẹ̀ títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti gbóhùn ara wa. Ire o, ire kàbìtì.
Òjò lọ́ọ̀rùn rọ̀ lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́ládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní. Ẹ mo tún gbé tuntun.